Gbọ́ngbọ́n tó ń sẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́ tó tún milẹ̀ tìtìtìtì, ẹ̀jẹ̀ méjì kì í jàṣà. Ìkànnì Aláyọ̀ rédíò ló ń dún tó tún kilẹ̀ fàlàfàlà. Má gbé kúrò ń bẹ̀ o, ó ń dùn mọ́ mi nínú.
Good evening and welcome to Evening Headlines on Alayo Online Radio TV. I am Oluwatoyin Elebute, bringing you the top stories this evening. These are the headlines. Tension in Kano as INEC excludes NNPP major opposition parties from election ballot. FCT polls, ballot paper missing at Abuja Council polling unit, voting stayed. And in business, Tinubu, if they transport maize from Sokoto Badagry Highway, economic will continue to boom, said Balogun. And in the world of sports, Justin Njinmah opens to Super Eagle of Nigerian switch. Victor Boniface threatened legal actions over false claim on FIFA drug ban. Before the news in details, let's quickly go on a break.
It's Dark Production.
Gbogbo ẹ̀yin ènìyàn, ẹ wá gbọ́ tuntun. Ìròyìn ayọ̀ ni mo mú wá fún yín nípa àjọ ọmọlúàbí tí a pè ní Yorùbá Land Health Charity Foundation bẹ nílẹ̀ yìí àti lókè òkun.
Àjọ tí wọ́n Ẹ̀sùn àwọn
Súnmọ́ bí ẹ wá fetí gbéyàwó ọ̀rọ̀. Àwọn àjọ yìí nílẹ̀ yìí àti lókè òkun wà fún mímọ rírì ìdàgbàsókè àti láti lè gbé èdè òun àṣà ilẹ̀ Yorùbá ga ní Nàìjíríà àti ní diaspora.
èdè ga
Ṣíṣe ìdásílẹ̀ àṣà lóríṣiríṣi fún ìrónilágbára ìrànlọ́wọ́ nípa ètò ìwé kíkà fún ilẹ̀ Yorùbá Kò tán síbẹ̀ o.
lápapọ̀.
Gbogbo ọmọ Yorùbá tí wọ́n ń gbé nílẹ̀ yìí tí wọ́n sì fẹ́ darapọ̀ pẹ̀lú ìgbáyégbádùn àwarawa àti ìbáṣepọ̀ tó mọ́yán lórí.
O pọ̀
Fífi ara ẹni jì pẹ̀lú ṣíṣe olùtọ́nà nípa ètò ìmúpadàbọ̀sípò láti lè jẹ́ ká mọ̀ dájú wípé a lè ní ìbáṣepọ̀ tó lọ́rìn tí kò sì ní ṣe pẹ̀lú ètò òṣèlú tàbí ẹ̀sìn kankan bí kò ṣe nípa àṣà tó múnádóko láàrin ara wa nílẹ̀ Yorùbá àti ìwàláàyè.
fírí pé rìn kan àti
Ìtọ́jú ara wa o, ìtọ́jú ẹyín, ìtọ́jú ojú wà lọ́fẹ̀ẹ́ lábẹ́ ìṣàkóso Yorùbá Land Health Charity Foundation olùdarí àjọ Mr Abdullahi Mustapha Ẹlẹ́wìodò.
ó fẹ́ pẹ̀lú ọ̀hún
Yorùbá Land Health Charity Foundation, àjọ tí kò rọ̀gbọ̀kú léjọba tó sì ṣe ìdápadà ayọ̀ òun ìfẹ́ láàrin ọmọ Yorùbá nílẹ̀ yìí àti lókè òkun.
bá.
Ará àdúgbò, mo gbé tuntun dé o. Pẹ̀lú Locate My Ride, ọkọ̀ lílò pẹ̀lú ààbò tó péye dìrọ̀rùn gbáà. Locate My Ride is a smart car tracking solution that sends you an the moment your car moves without your permission. Kí èèyàn fowó ńlá rọkọ̀ bọ̀gìnì kó túmọ̀ wá káyà sókè torí àwọn ajínasẹ̀ tí ń jẹun ajígbọ́n. Ìyẹn dèèwọ̀. Whether you are at home, at work or asleep, Locate My Ride keeps watch 24/7, real time update, detailed report, customizable alert. Ní gbogbo ìgbà ní o mọ bí ọkọ̀ rẹ gbé wà pẹ̀lú ẹ̀rọ ìgbàlódé tí iléeṣẹ́ Locate My Ride gbé dé lásìkò yìí. Just confidence and peace of mind. You can protect your car. Try protect your investment by calling or WhatsApp Locate My Ride on 0807 151 1451 or follow us on Instagram at Locate My Ride 247. We are reliable, secure and user-friendly solution. Drive with confidence and track with ease. Ọkọ̀ mi ọkọ̀ máa wà mí lọ, kò sí fòyà.
Ó pẹ́ tí mo ti ń gbọ́ rédíò káàkiri ayé. Ìgbà tí mo ṣalábàápàdé Aláyọ̀ Rédíò TV, rédíò tó bù áyà, ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún wá gbà wó bọ̀. Ó tún wá ń ṣe bẹbẹ yàtọ̀ sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ káàkiri àgbáyé ni wọ́n ti ń gbọ́ wa. Kábíyèsí fún gbogbo àwọn ìkànnì míì. Ẹ bá ń ṣí fìlà forí adé. Kábíyèsí o. Alára àgbà yìí dá ní ìkànnì Aláyọ̀ jẹ́ fún gbogbo ìkànnì míì. Ògbóǹtarìgì ni wọ́n níbi ká ṣe live broadcast, music training, live streaming, photoshoot studio, ẹ̀ka ìgbóhùnsáfẹ́fẹ́, audio mixing studio àti àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan. Bẹ̀rẹ̀ lórí ìròyìn tó gbóná fẹlẹ́lẹ́fẹ́lẹ́ àti gbígbé àṣà àtẹ̀sìn lárugẹ. Ètò nípa lọ́kọláya, eré ìdárayá láti ẹnu àwọn atọ́kùn tó dáńtọ́. Opposite Glory Filling Station, Ẹlẹ́wì Odò, along Ọjọ́ Ìwó Road, Ìbàdàn láfi kalẹ̀ sí. Ẹ lè pè wá sórí 09136093243 tàbí 07079790863. Aláyọ̀ Rédíò TV, ìkànnì tí kò lẹ́lẹ́gbẹ́. Tó bá ń gbọ́ tó ń sẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́ tó tún milẹ̀ tìtìtìtì, ẹ̀jẹ̀ méjì kì í jàṣà. Ìkànnì Aláyọ̀ rédíò ló ń dún tó tún kilẹ̀ fàlàfàlà. Má gbé kúrò ń bẹ̀ o, ó ń dùn mọ́ mi nínú.
Ará àdúgbò, mo gbé tuntun dé o. Pẹ̀lú Locate My Ride, ọkọ̀ lílò pẹ̀lú ààbò tó péye.
You welcome back. Now, these are the news in details. Tension has risen in Kano State following the exclusion of major opposition parties from the ballot for Saturday by election. The Independent National Electoral Commission (INEC) will conduct the poll in the Municipal and Ungogo State constituency. However, key parties expected to contest are missing from the final list of candidates. The People Democratic Party (PDP), the New Nigerian People Party (NNPP), and a coalition linked to the African Democratic Congress (ADC) are not on the ballot. So, consequently, their absence has sparked criticisms and allegations of unfair treatment. The by-election is meant to fill two vacant seats in the Kano State House of Assembly. The vacancy arose after the death of the lawmakers representing the affected constituency last year. INEC has maintained that it is ready to conduct a credible exercise at a media briefing ahead of the poll. The resident electoral commissioner in Kano, Abdul Zango, assured journalists of the commission's preparedness. All political parties were given equal opportunities to nominate candidates. The commission is fully prepared to conduct a transparent and credible election, Zango had said. Despite this assurance, INEC final list showed that only 9 parties were cleared. Those lists include Accord, Action Democratic Party, Action People Party, African Action Congress, and All Progressives Congress, Allied People Movement, People Redemption Party, Young Progressive Party, and Zenith Labour Party. INEC has not given a detailed public explanation for excluding the major opposition parties. This has further fueled speculations and anger among parties' leaders and supporters. The NNPP, which has been battling internal division in Kano, is among the most vocal criticisms. The party is reportedly split into three factions and submitted multiple candidates for the two constituencies. Reacting to the development, the Boniface lead factions to the NNPP accused INEC of deliberately shutting the party out of the process. Senator Moshood El Jibril Doguwa spoke on behalf of the faction. We duly submitted our candidates for the municipal and Ungogo constituencies, but INEC refused to recognize our party for reasons best known to them, Doguwa said. He described the action as an attack on democracy. This is a clear attempt to sideline us from the democratic process. We will not accept it. We are already consulting our lawyers and we will institute legal action against INEC, he said. Attempt to reach leaders of the Kwankwasiyya And Abdullahi Abiya lead fractions for the NNPP were unsuccessful as of press time. The PDP has also faulted the electoral body over its exclusion. The party Kano State Chairman Alhaji Yusuf Kibiya accused INEC of breaching the Electoral Act. "We were ready and willing to participate in this by-election," Kibiya said. However, INEC only gave us 4 days to conduct our primaries and submit the names of the candidates. That is not sufficient time and it is undermining the spirit of the law. He described the situation as harmful to democratic practice and said the party was reviving its next step. In the world of business, Saheed Balogun, a veteran Nigerian actor and filmmaker, has expressed optimism about the economic impact of the Badagry-Sokoto Highway project being championed by President Bola Tinubu. In an interview with Oyinmomo TV, Balogun highlighted how the highway could transform agricultural distribution across Nigeria. He explained that maize, which is widely cultivated in Kano and other parts of northern Nigeria, rarely reaches the southern western region in sufficient quantity due to poor transportation network. He emphasized that improved road infrastructure would not only ease the movement of goods but also stimulate trade, create jobs, and strengthen Nigerian agricultural value chain. In his word, Tinubu is working on Badagry-Sokoto Highway project. You see, maize common in West Africa is majorly produced in Kano. It doesn't really get to the party of the country, but if the transport it is here from the Sokoto Badagry Highway, imagine how the economic will begin to boom. And in the world of sports, Werder Bremen forward Justin Njinmah has signaled his willingness to represent Nigeria after the Nigerian Football Federation (NFF) intensified its interest in recent weeks. Justin Njinmah, 25, who was born in Germany but qualified for the Super Eagles through his Nigerian father, has yet to feature for either country at any level. That leaves the door firmly open for an international decision, and it appears Nigeria may have the edge. According to a Brentford supporter account on VX, Njinmah described the NFF approach as motivating and made it clear that he would welcome the opportunity to put on the green and white shirt. Njinmah has been one of Werder Bremen's bright sparks this team, according to 4 goals in 17 league outings under head coach Huub Stevens. Comfortable on either flanks or through the middle, his pace and direct running have drawn attention beyond Germany. During the January transfer window, the Italian giant SSC Napoli reportedly showed interest in him. Bremen, however, were not prepared to sanction a move. This possible switch has also been championed from within the Bremen dressing room. Teammate Felix Agu, who previously represented Germany at under-21 level before committing to Nigeria, publicly nudged Njinmah last year after making his Super Eagles debut at the Unity Cup in London. Agu responded to Njinmah's social media reaction with a cheeky message, "You next." Meanwhile, Super Eagles captain Wilfred Ndidi had returned to training with Turkish side Besiktas JK following a period of bereavement. Ndidi traveled back to Nigeria after the tragic death of his father, a retired soldier who was involved in a fatal car accident near Umunede in Delta State. He was laid to rest in Agbor last Friday. The midfielder is now back with the black and white and in contention for Sunday Turkish Super League clash against Göztepe SK, and he missed last weekend's dramatic 3-2 away victory over Istanbul Başakşehir FK, but is expected to bolster the squad as Besiktas continue their push up the table. Ndidi has made 16 league appearances this season, scoring once as Besiktas sit fifth with 40 points from 22 matches. Göztepe, their next opponent, are just a point ahead in fourth, setting the stage for a keenly contested encounter.
Before the roundup of the evening headlines, let's quickly get a quick recap of our top stories. Tension in Kano as INEC excludes NNPP major opposition parties from election ballot. FCT polls ballot paper missing at Abaji Council polling unit, voting stalled. In the world of business, Tinubu, if they transferred maize from Sokoto Badagry Highway, economic